Tuntun ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀? Ẹni ló jáde tó tún pẹ́ẹ́pẹ́rẹ́ àṣírí. Ẹ wo, mo kí n kàbọ̀ sórí ìkànnì wa lẹ́nu. Ẹ fara balẹ̀ fún dáadáa fídíò tó ṣó lẹ́gbẹ̀ẹ́ wa, a sì máa play ẹ̀ fún yín. Ẹ wo, ẹni ló tún pẹ́ẹ́pẹ́rẹ́ àṣírí. Kí ló fà á tẹ́ni fi tó àwọn àṣírí tó le tó báyìí? Gbogbo ẹni máa náfààní láti jẹ̀gbádùn lẹ́kùnrẹ́rẹ́ lórí ìkànnì wa lẹ́ni. Tó bá kígbà àkọ́kọ́ lè tẹ̀ darapọ̀ mọ́ kọ́ni, ẹ bá subscribe, kẹ́ like, comment, kẹ́ share, ẹ lè máa jẹ́ káfàní content nígbàkúgbà lórí òkú tí a bá fi lè tẹ̀lé màá fi ṣọgbọ́n ìmọ̀ àti òye gẹ́ẹ̀mù sọ pé fídíò wà lẹ̀ tá a máa play fún fídíò náà rèé, ká jọ jẹ̀gbádùn ẹ̀.
And I was like, this is strange. It's unlike our pastors. We know their modus operandi. We know how they go about their, when you talk about them like this, we know them. And I was like, so I got interested.
Tope Adejumo.
Oh, I can't talk. I got interested and I was like, I said, this man, now this is wisdom. Oh, this is another strategy. And I look at it, I said, that means it's different. To my greatest surprise, after 3 days, Nigerians, I saw another one. I saw Femi Falana chamber letter on his own Adanimogo platform. And I said, but this man said, God said. So he's lying. Me, I said, me, that was why I came out and I gave my 10 kobo advice. And I said, Prophet Olu Alo, it will be better that we online, wherever, we don't, you owe us no explanation. It will be better you face your wife, your wife family. Why don't you? When I saw that mama, call her, speak to her, let her know where the whereabouts of her daughter, that you owe us no explanation, but you owe your family, your wife's family explanation, the whereabouts of their daughter. That this thing that you are pulling, it won't go away o. But you know this kind of man show, he continued to show himself. He didn't do anything about it. The Lord said he shouldn't answer, that he will fight for him. Watch a clip where he said he will sue. Ah, is it not, you know their own God, their own God speak from both mouths. Ah, ṣebí prophet ló pera ẹ̀ Táíwò Ọlágúnjú, mọ́mí Cecilia Àkànbí, ẹ̀ka lẹ́bà ẹ jẹ́ àṣì máa pè ní nǹkan tó pera ẹ̀. Oh, to my greatest surprise, and I was like, eh, God did not. Mo ló ń dẹ mo ni pé tó bá yá odi máa lahùn. So, and honestly, I said my own. I didn't want to do anything. I only said my own, and I reminded him what happened when what I said about him few years ago. Somebody from his member brought it from Finland and all of them. I was just, and I didn't want to do anything, honestly. But to my greatest surprise, the whole thing began to, as the next thing I saw Mama, the mother-in-law cried out. She was crying. When I saw 80-year-old woman crying, and I know that this thing is serious. And before you know it, every other people, every other ó di woro sí woro. And this man still did not answer anybody. And I was like, which kind of man of God is this? Which type of man of God? Ah, this is another man of God though. And that's how my inbox was full. Mo ní parọ́, inbox mi was full. People were just call me, and this àwọn ìyá àgbàlagbà méjì kan wá. They now cried to me that, Maureen, please assist us. And that was how I got into the story, and I found out that a lot of lies are going on. So they will counter the originator. Rotimi brought this thing to the limelight, and kudos to him, he did a great job. Ṣebí Olú Alọ́ ti ń la òun sìn.
Mama is crying with tears, requesting to see her daughter, to hear her daughter, and this pastor refused to do it. Ah, mo wá wò pé ẹ gbà mí, irú pastor wo lélẹ̀? So that was how. But ó lóun ò ní sọ̀rọ̀, ó lọ́lọ́run ní kò má sọ̀rọ̀. The same Ọlọ́run yẹn ti tún wá bá sọ̀rọ̀ ó sì pé ó yá, lọ jà ó, lọ sùn wọn, lọ jà ó. Ọlọ́run tí wọ́n máa ń sọ̀rọ̀ pẹ̀lú ẹnu gbogbo ní ayayayayaya. Ẹ̀yin sàkárà dé yìí, ẹ̀ lè change. For those of you who are wondering why, kí ló kàn wá? You see, safeguarding issue is a collective responsibility of every one of us. It's just like, no, this is a safeguarding issue because children under 18, mẹ́ta ó wà involved. So for those of you that feel kí ló kàn wá, tí ò bá kàn wá sífà sọfà tó ti gbé case wọn wá sí cyberspace sórí social media, ó ti di collective responsibility of all of us. And I understand the issue of safeguarding very well. When it involve children, you need to speak. So you all know I traveled to Lyons. When I found out that it was ọ̀tọ̀ làwọn pastor kan tó ń gbé àwọn tí àwọn kan. We have two factions on this cyberspace. Àwọn kan, they are pro Olúalọ́, àwọn kan, they are for Olúalọ́, àwọn kan, they are for Mama Ìjẹ̀ṣà. So àwọn tó Olúalọ́ wá bẹ̀rẹ̀ sàkámàjẹ yìí, hey! Àwọn ayẹni gíga fún ẹ̀yin tí ẹ̀ bá tí mọ̀, àwọn pásítọ̀, àwọn kan àtàwọn blogger kan, wọ́n kàn gbé arọ́ ní Olúalọ́'s wife ó ti lọ Canada. The man came on my platform, he told the whole world that ìyàwó Olúalọ́ àtàwọn ọmọ ẹ̀ ti lọ sí Canada pẹ̀lú, ó ti lọ bá àwọn ẹ̀gbọ́n ẹ̀. Wọ́n lọ́mọ màmá mẹ́rin ló wà ní Canada. You all remember the 80, the 70-year-old Sakamaje tí ò gbójú ẹ̀ jáde ní lẹ́kìtì, tó parọ́ mọ́ ìyá àgbàlagbà yẹn. So it is irọ́ yẹn kàn ń lọ. So I decided to like, ah, this is nonsense, pé all this damage control is not going to work. Bí mo ṣe ń jáde tí mo mú damage control tí mo ti gbàlúbọ̀ until I finally got to France, ní oríṣiríṣi wá jáde, wá tùró, wá gbẹ̀kẹ́. Actually, ìgbà tí mo dé France ṣe ni mo gbọ́ kí tó lọ France, Olúalọ́, where is your wife lèmi sọ. Nígbà tí mo dé France, mo find out pé ìyàwó ò sọnù, pé Olúalọ́ àti ìyàwó ẹ̀ gan-an, ìyàwó ti ń sá fún láti bí for a long time at least. Yes, Mr. Taiwo, ìyàwó ti ń sá, ilé tó rà sí ẹtẹ tàbí ẹtíẹtíẹ, ìyàwó kálẹ̀. Nǹkan tó lè mú ìyàwó kó fi ilé tí ọkọ ẹ̀ rà fún, ilé tó náà rà síbẹ̀, ó kálẹ̀ tọmọtọmọ. Ó kálẹ̀ pátápátá. Mo bá rẹ́rìn rẹ́rìn. So mi ò fẹ́ go into that, but ẹ jẹ́ àsọ̀rọ̀ ń pa nǹkan tó Olúalọ́ sọ ní àná. If you don't know why Olúalọ́ is talking now, I hope you all know why Olúalọ́ is talking now. Torí àṣírí ṣe yẹ mọ kí ejò wà nù, ẹ mọ kí eku kó sá sínú kíní ihò ẹ̀, kó wá lọ domi gbígbóná sí i, ó máa tú jáde by fire, ó máa tú bá ṣe mo wá ìtòlú alọ́ fi jáde ni because of my last show, because of gbà tí mo ẹni pé ó lòun ò ní sọ̀rọ̀, ó fọhùn, ó ní Prophet Ṣẹ́gun, ó ní àwọn èrò búkú, ó ní ó lu gbẹ̀dúgbẹ̀dú àtàfọ̀ṣẹ́, ó ní ó fi pè. Mo lè rẹ́rìn ẹ̀yọ́ ọmọ Nàìjíríà. Mo ní ó ga o.
Èmi wá jáde láṣọ mi. I told and I did a show and I told him, èmi ò bẹ̀rù yín o. Ẹni bá fẹ́ lọ kóòtù, kó gbọ́dọ̀ kóòtù lọ o. If it is true, it is not defamatory. And besides, màá wá mọ. And you said something, so màá mú ní kọ̀ọ̀kan ni o. Gbogbo answer ẹni máa fún ẹ, because now, yes, now God has given him the go ahead to speak, and God has given him the go ahead to go to court. Oh my Lord, I love this story. The next stage, ẹ jẹ́ ká máa ṣe lọ. Mo ti ní mo jáwọ́ nínú ọ̀rọ̀ ẹ̀yin pásítọ̀ yìí pọ̀. Ah ah, ó dà pé Olúwalọ́yà a máa enjoy, a máa enjoy. Mo padà fully. And you said something and I want to correct that wrong impression for you to know. You said àwọn tó fi show ẹ. Why did he not make a move to look after wife and children, and you are looking after other people? Ah, ẹ má béèrè lọ́wọ́ ẹ o. Olúwalọ́ ló mọ̀ díẹ̀ o. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ a jọ gbọ́ nǹkan tí Olúwalọ́ sọ ní ibí báyìí. Ẹ wo, ẹ̀yin tẹ́ ẹ ní gbọ́dọ̀ pé gbogbo wa la ní làákàyè o. I want us to listen to it very well. And a máa máa mú show wa ni jẹ́rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àrùn ó ti di full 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 show, and more and more investigation will continue to go on. So nísìta tí ń lọ kóòtù yìí, ẹ jẹ́ ká máa fi show wa ṣe evidence. Evidence ẹ a máa máa ṣe show. Ẹ gbọ́ báyìí o, ẹ a máa ṣe show. Ẹni tó Olúwalọ́ bá ti tó ti abuse rí, ẹ jáde. I will not play your voice. Ẹ gbé jáde, ẹ wá bá mi, ẹ wá, ẹ má ẹ mo wà lé tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò fẹ́ ṣe. Ẹ jẹ́ ká wá ṣe é, ó lè rí bó ṣe ń rí fún ẹ̀yin. Àwọn kọjá woro sí woro, ó ti kọjá woro sí woro nísìnyí, because èèyàn kan ò lè wà kó, and that family will get justice, because àìlówó lọ́wọ́ ò pani lórúkọ dà. And I want us to look at it. Nísìnyí a ti fẹ́ lọ kóòtù, ẹ bá gbọ́ ìgbà wọn halẹ̀ mímọ àwọn tó ń halẹ̀ mọ́. Gbogbo àgbáyé ń béèrè lọ́wọ́ ẹ̀ látijọ́ ìkó sọ bí tí ọmọ wọn wà, ó ò lè sọ. Ojú òwá tí ẹ̀ wá bọ́ síta wá ń sọ kátikàti. Ẹ jẹ́ gbọ́, because gbogbo ẹ̀, gbogbo nǹkan tó sọ pátápátápátá ló lé sí. If you think that family will not get justice, you are joking. If you think that family will not get justice, you are joking. Mi ò ti tẹ́lẹ̀, mo ní mi ò ṣe kankan, mo máa ṣe show ẹ̀, máa jókòó tiẹ̀ mi. This time around, full show and with full analysis, and we meet in court. And you said something that tó really dùn mọ́ mi. Ó ní àámọ̀ pé citizen ìlú méjì ni ẹ́. Jẹ́ ìkọ́kọ́ fún ẹ ní that one, appetizer ni o. You are citizen of two countries. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ get ẹ o. This man is a citizen of two countries according to him. I have it on tape. But he took his wife and children, the official wife and children, lọ sí France láti lọ seek asylum. So àwọn ìyàwó àtàwọn ọmọ ẹ yẹn, oh my God, wọn ò lè jẹ́ citizen ibi tó wà. And you are married. Àmọ́ bó ṣe ń get citizen, ṣé o mọ̀ pé lóyìnbó yìí ló bá wa? Àwa ti wà ń lo òyìnbó kí wọ́n tó dé. Ṣebí you are citizen of two countries. We are battle ready. Mi ò jí sọ o, kóòtù yẹn o máa lọ. Àwọn kóòtù yẹn wá sọ ibi tí o ti ń abuse the family o.
Family oní, ah, this is bad. Fún ẹ̀yin tí ẹ bá mọ̀, if you are just joining me, if you are just joining me, this family has been asking Olúwalọ about the whereabouts. Ṣe rí Olúwalọ mú ọmọ wọn kí tẹ̀ tó play kínní fún ẹ̀yin tí ò bá mọ̀. You made your family a refugee. Ìwọ dẹ̀ jẹ́ citizen of two countries, ó dẹ̀ dúró sórí ọ̀tà, ó dẹ̀ ń sọ. Ṣẹ́rí ẹ̀yin kan nínú ẹ̀yin tẹ́ pera yín ní òjíṣẹ́ èṣù yìí, ẹ̀ ní conscience kankan rárá rárá. Agbo ọ̀dájú lẹwà. Ọmọ ọlọ́mọ ti ń jìyà láti 2016, and you boldly come online to tell us that you are a citizen of two countries. So ọmọ ọmọ lọ fi wọ́n sínú ibẹ̀ láti lọ́ọ́ máa jìyà ni. Ẹ̀yin ẹ̀yin oyin mi, ẹni tí ò bá yé ẹjọ́ yé eyín sìn. Family Prophet Olúalọ́, ó mọ ọmọbìnrin yìí kò pé 3 months. This lady, ó ní boyfriend tiẹ̀ tó ń fẹ́ o. Ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ o, ó ní èèyàn tó ń fẹ́ o. She is a Christian, ọmọ Ọlọ́run tòótọ́ ni. They had misunderstanding. Ó lọ sórí òkè ló ṣàgbákò yìí o. Bó ṣe débẹ̀, ṣe mọ̀ pọ́mọ ológo tẹ́lẹ̀, ó mark wà lára ẹ̀. For you to see it, for you to know, ẹni pé case ẹ̀kọ́ kò lọ, ó continue to trend. That goes to say she's a glorious child. Bó ṣe pàdé gbogbo apàdé pásítọ̀ yìí, oṣù kò póṣù 3, wọ́n sáré arrange marriage. Ẹ máa dí ò gbogbo ẹni tó ń gbọ́ mi, láàárín oṣù 3 tó ń pàdé Ìyábọ̀ Yẹ́misí Òbé, láàárín 3 months, even àwọn ẹ̀gbọ́n ẹ̀ kankan, ẹ̀gbọ́n ẹ̀ tó ẹ̀gbọ́n ẹ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀ kan sọ pé no, ṣé kò yá jù, kò fẹ́ gbọ́ mọ́. Bọ́n ṣe ṣèyàwó nìyẹn. Ẹ mọ ilé ibi àwọn red flag tí àwọn family yìí tí ó yẹ kó ti dìmú báyìí, kó má jẹ́ kó ọmọ wọn wọ inú nǹkan tó wọ̀ yìí. Wọ́n ní ní ọjọ́ wedding wọn, ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ o, àwọn wòlíì wa ń bí, wọ́n ló yarí, ó lóun ò lè dọ̀bálẹ̀, ó lóun fẹ́ fi owó ra ìdọ̀bálẹ̀. Bàbá méjọ̀ ló yarí pé no, pé òun ò ní àwọn ò ní fún lọ́mọ tí ò bá dọ̀bálẹ̀. Wọn ò tètè rí, ó ń fi ọmọ yẹn há káàkiri àtó má rì, kò gbálé, kò gbálé, kò mú ọkọ ṣèyàwó. No honeymoon, no enjoyment. This my relationship tí ọmọbìnrin yóò gbádùn marriage ọjọ́ ló one month rí àsọkọ àtìyàwó. Bí ọmọ ó ṣe ń fi ọmọ ọlọ́mọ há káàkiri, há káàkiri láti gbà yẹn nìyẹn. Now fast forward to 2026, the first abroad tó máa kọ́kọ́ mú lọ, ó mú lọ sí Italy, wọ́n padà. The second one báyìí, wọ́n gbé lọ sí France àtọmọ méjì pẹ̀lú oyún. Wọ́n ní kó lọ jà dúró. Ọkọ ló sọ gbogbo nǹkan tó máa ṣe fún wọn. Ọkọ oní citizen two countries. Àwọn citizen two countries tí ìyàwó ẹ̀ ò lè benefit ńbẹ̀, tó dẹ̀ lọ sí asylum. Ẹ tètè lọ jókòó kẹ ẹ tètè ṣe rí kóòtù yẹn, Ọlọ́run á tètè gbé yín lọ. Ṣé ẹ lọ ń jà ìjọba France ló lè ní? Ẹ̀yin èèyàn mi, ẹ̀já gbọ́ nǹkan tó Olúwa lọ sọ. Bí Olúwa lọ ṣe mú ọmọ màmá Ìjẹ̀ṣà kúrò lábẹ́ ẹ̀ nìyẹn o. Wọ́n mú lọ France, wọ́n gbé sí orí adúró ọmọ àwọn, because the lady, she's a born again Christian and he's praying for other people to have paper. Ìyàwó ẹ̀ ò ní paper. Ẹ̀yin èèyàn, ṣe mọ̀ pé èmi tó bá jẹ́ èmi mò ń parọ́, bójú òun lòún pa. Àwọn èèyàn ti ń bèrè Maureen, Ó lóun ò bá ìyàwó ìjà bóyá màá play òun bàbá ìyàwó ẹ̀ fún, màá play ẹ̀ fún. Ẹni tí ó ń gba àdúrà, àwọn èèyàn lọ jókòó síta, wọ́n máa gbàdúrà pépà fún wọn. Ìyàwó ẹ̀ ò ní pépà láti 2016. Ìyàwó ó gbé ìyàwó lọ, òun ló mọ́ ọmọ kúrò Nàìjíríà. Wọ́n ní Ìyá Ìjẹ̀ṣà ní until 4 years ago, ṣé 4 or 3 years ago, ọmọ ò bá òun sọ̀rọ̀ mọ́. How did he get the second citizen? Ẹnu ẹ̀ ló sọ, ọmọ báyìí sọ, ẹ máa gbọ́. Ó sọ síta ni. Ẹ mọ̀ pé téèyàn bá ń bínú gbà mí, ájú àwọn akọ́dé ẹ̀ mọ bó ṣe ń lọ. Èmi mọ̀ pé ó ní ti Europe àti ṣé ìwọ tó ń béèrè lọ́wọ́ mi, mi ò ní ìdá mi ní mi ò àwọn kan wà, àwọn kan. How did he get his second citizenship? Ẹ máa béèrè lọ́wọ́ ẹ̀, ó ì máa di ó ì máa fún wa ní ìyàwó ẹyọ kan, marriage ẹyọ kan la mọ̀ pé ó ní àbẹ́ marriage tó dẹ̀ ní náà, òun la dúró ní France yìí. Lẹ́yìn èèyàn ó máa dùn gan case Olúalọ́ á dùn bàjẹ́ bàjẹ́. Ọlọ́run, ẹ love ẹ̀ season film tó wá dùn, tó máa long ni. So ẹ jẹ́ a gbọ́. Most of the American èmi ò. Is it sure mercy of David as his program topic, but he said has not. Tó bá wọ́n ní ẹni máa dáṣọ fún yàn wá kọ́ wo tọrùn ara ẹ̀. Ẹni tó ń gbàdúrà pépà fún yín, kó ló dé tí àdúrà yẹn ò tó gbà lórí ìyàwó àtàwọn ọmọ ẹ̀ láti 2016? Sórí ìwọ tó yìí kọ̀ọ̀kan kúkọ̀ síbẹ̀, tó bá tẹ́ ẹ lọ́rùn máa yọ ẹ́ kúrò. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tó ń sọ.
Má jẹ́ ọba nínú jẹ́ o. Má dẹ̀ pity mi lé lórí.
I don't pity me on it.
Ṣe gbọ́ Yorùbá tí fẹ́ sọ báyìí?
Do you hear me?
Reason tí mo ṣe fẹ́ sọ.
The reason I want to say it,
Torí ọ̀rọ̀ tí mo sọ rí níbí.
because of the word I said here,
Tí Olúwa sọ fún mi.
The Lord told me, And I said it out for you, All the whole world.
Tí mo dẹ̀ sọ jáde fún yín. Fún gbogbo àgbáyé. Ni mo ṣe fẹ́ sọ̀rọ̀ yìí.
That's why I want to say this
fún ọ. Nítorí pé kí n má bàa tún di èèyàn burúkú ẹlẹ́ẹ̀kẹta lọ́wọ́ yín.
I won't become another bad person again.
Torí gbà tí eṣinṣin ń jẹ légbò.
Because when the fly was on the straw, No one saw it.
kò sẹ́ni tó rí. Sọ̀tẹ́lẹ́gbò bá wá fẹ́ jẹ eṣinṣin.
So if the one with the injury
Kí wọ́n bá lè ròyìn púpọ̀ wájọ ń pàdé ní ẹjọ́.
That we now meet in
Kí ni kí wọ́n ṣe tẹ́ ṣe máa gbọ́?
Why will you hear this?
Àwọn ló lọ mú ìwé ẹ̀sùn búburú.
They brought a bad allegation,
Wọ́n dẹ̀ fi ẹ̀sùn mẹ́ta tó burú jù láyé
and it was three that the wicked one, the dangerous,
wọ́n fi kàn mí. So mo ṣe ní mọ́ bí tì mí o.
Don't pity me o.
Bíbélì tèmi pé olódodo yóò láyà bí
The Bible says the righteous will be brave as a lion.
Ṣé ọ̀rọ̀ òkun ni mí?
See, I'm a sea.
Kò sí bó ṣe lè bù tó lè.
There's no how you can back.
Sọ̀ká wípé wọn ò bá débẹ̀.
Assuming they don't go to that level, God of Apostle Babalola, I won't say anything.
Ọlọ́run àpòsí Babaláwo. Mi ò ní sọ̀rọ̀ o. Wọ́n mú ẹ̀sùn apànìyàn kàn mí.
They said I'm a murderer.
Wọ́n mú ẹ̀sùn ajínigbé.
They said I'm a kidnapper.
Wọ́n mú ẹ̀sùn ritualist.
And they said I'm a ritualist.
Ṣé mi ní defend Torí pé tí ẹ bá ń gbọ́.
So will I not defend it? Because if you are hearing it,
Ṣé mọ̀ pé torí pé mi ò sọ̀rọ̀.
Because I did not talk,
Kò jẹ́ kí pásọ̀ tó ń dá ẹ̀bí gbogbo tó ń ṣàṣe Ọlọ́run dẹ̀ lọ́kàn mi.
the pastor is judging, I ignore God says now.
Àwọn náà kàn ń wo ara wọn pé ọmọ yìí kò sọ̀rọ̀.
They are just looking at themselves like this boy Did not talk.
Wọ́n ń force ara wọn kí mi sọ̀rọ̀. Àwọn òbí sì.
They are not busy.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap. Ẹ mọ̀ páwa ò níṣẹ́, ẹ mọ̀ páwa ò busy, ẹ mọ̀ pá àríṣẹ́ ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap àwọn tó busy.
Busy.
And now busy.
Ìgbà díẹ̀ tí bá tún wá rí wípé òkè.
The reason why I said, okay, Let me joke.
Jẹ́ ẹ̀ tiẹ̀ tún ṣeré. Wọ́n tún gbé kẹ̀kẹ́ mi.
I will carry my bicycle and I will ride my bicycle.
Wọ́n mọ ogun Torí wọn ò ní tiwọn rò.
Because I don't even think about it.
Tó bá dédé gbọ́n bóyá wọ́n sọ pé ẹ wọ́n bá sọ pé àwọn Olúwa lọ́dẹ̀ sọ wípé.
If you ask, I said, God said, I will not said.
Because abẹ́ ìkan táwọn mọ́.
Because what they clinch to,
Tó fi ráyè ń ṣe gbogbo nǹkan tó ń ṣe.
That's why they are doing all those things they be doing.
So wọ́n mú wá.
So they brought it, and I saw it.
Mo dẹ̀ rí. So tó bá wá ṣe gbọ́ pé kẹ́ o.
So you have that now.
À ń pàdé bọ́, mo sọ òtítọ́ fún yín.
But I've told you the truth.
Bó o bá gbọ́, first ìwé ìpẹ̀jọ́ wọn tán náà rí pè wọ́n lẹ́jọ́.
If you heard, the first I'm not.
Ṣùgbọ́n ṣe àmọ̀ pé ìwé ìròyìn, torí pé èmi náà fi ṣe ẹ́ bí sí.
But you know news. Because they use my name as a head.
Ẹ̀yin èèyàn, ẹ wo ìsàlẹ̀ láti mọ àwọn ènìyàn tí inú wọn ò dùn sí.
You did not read well. Check those people that are not happy.
Láti fi pèsè pé anything tẹ bá wo nísìn, ẹni tó rúkọ rẹ̀ mówó wọlé fún àwọn ará social media ní Nàìjíríà, Olú Alọ́ nìkan ni.
The one that their money brings in social media or influencer.
Ẹni tí èsì èrò wà láwùsàn rí, ó ti gain followers púpọ̀.
Those that doesn't have 1,000 followers has now had a lot of followers.
So tẹ bá ṣe ń ṣe àwọn pé gbogbo nǹkan tí mo sọ délẹ̀, wọn à ní ké débi ìgbẹ̀yẹn fún yín o.
The thing I'm telling you, they won't tell you all those ones. So,
Wà á tó bá máa dọ̀lá bá àwọn tó parí o.
aha, it is over.
Olú Alọ́ ti sọ̀rọ̀ o.
Olú Alọ́ spoken.
Wọ́n ti fẹ̀sùn akọ̀hún tó kọ̀ọ̀kan lórí.
That's why you will see on news.
Mo máa mu ní kọ̀ọ̀kan because èsì wà fún gbogbo. Sórí mo rí ìwọ òpònú kan wà lórí Facebook, ẹjọ́ pa lọ sọ́dọ̀ Olúalọ́ kó lọ máa bólúalọ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ kí Olúalọ́ ṣe rí wọ́n ní sàn láàárín ajé nímú ní pẹ́kọ̀rọ̀ ẹ̀. Ó láwọn ẹbí ìyàwó ẹ̀ fẹ̀sùn kọkàn ẹ̀, ọ̀nà sue, ọ̀nà competition against ẹ̀. Wọ́n ṣe ní competition against ẹ̀. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé tó lóko, gbogbo abiyamọ ayé pátápátá, ẹ̀jẹ̀ ẹ̀yin lè gbárù ẹ̀ kéèyàn mú ọmọ lọ ní àkà ní ọ̀dọ̀ yín láti 2016, ẹ rí ọmọ yín, kò níwèé, ó tún wá yá láti 2003 or so, kò bá anybody sọ̀rọ̀ mọ́. Wọ́n dẹ̀ wá ń bá ẹ, ó kọ̀ láyé yìí, ò dá wọn lóhùn. Ṣé kó tó di ọ̀rọ̀ yìí, ẹ̀yin kò pélé, ẹ̀yin èèyàn, ẹ ní sùúrù o. Wọ́n ní ká tún dá ọmọ ẹyẹ lóró, ṣèbó yẹ ká fi ọ̀rọ̀ rora ẹni. Kò sẹ́ni tó fẹ́ bring ẹ down, kò sẹ́ni tó wà after ẹ, kò sẹ́ni tí ó ní mind láti no. Ẹ jẹ́ ká máa ro ara, ká máa wọ́n náà yìnbọn láwọn àbúrò. Olúwa náà ó bímọ náà. Ṣé nǹkan tó ń bá àwọn ẹbí Ìyábọ̀ pò, ṣé èèyàn kan lè bá ẹ ṣe é? Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé lóko, lọ́mọdé lágbà, tẹ́ ẹ̀ bá rí ọmọ yín, tẹ́ ẹ̀ rí ẹbí yín ọdún kan, ọdún 2, ọdún 3, ṣé ẹ̀ ní pariwo síta ni? Ẹ gbọ́ nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ àti màmá ẹ̀ náà wọ́n lọ bá ní Jesus 60, kí ló sọ fún wọn? Ó yọ wọn lẹ̀ ni. Wọ́n ní òtẹ̀ sọ pé téèyàn bá fọmọ fúnyàn lókù, ó máa téèyàn bá fúnyàn lẹ́ran, ó máa jókun ẹ̀ lẹ̀ ni. Wọ́n náà pòwe yẹn fún wọn. Ó ò dẹ̀ sọ ibi tí ọmọ wọn wà. Ọdún kìíní, ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, kí ló dé? Ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ó wá ṣe bíi pé òun lòun, òun lọ́lọ́run. Kò bá dá màmá lóhùn for a long time. Kò dá màmá lóhùn. Ó wá dilé ní ìsìn, ó wá sọ pé pè é lẹ́jọ́. Ta ló yẹ kó wá sí church ẹ̀ kó wá da bẹ̀rù bí ò bá jẹ́wọ́? Ṣé nítorí pé òṣì ráyè ṣe program irọ́ kan bẹ̀? Ṣebí orí family gidi ni? Ta ló yẹ kó wá sórí ọ̀tà kan fún ní ìfọ́tí bí ò jẹ́wọ́? Ta ló yẹ kí wọ́n kó dì láṣọ mú? Ṣebí wọ́n ló mọ́mọ́ wọn kúrò ní abẹ́ wọn? Téèyàn bá fẹ́ yàwó, ẹjọ́, téèyàn bá fẹ́ yàwó, ṣé kò ó fẹ́, ó dẹ̀ detach from àwọn ẹbí ẹ̀ ni?
Ìwọ dẹ̀ ń gallivant the whole world, ìyẹn dẹ̀ wà station in one place, kò lọ wájú, kò lọ sẹ́yìn, kò pass, ó wà lójú kan. Ẹ bẹ̀rù Ọlọ́run náà. Ṣé kó tó di báyìí, ṣé kò ní nǹkan tó ṣẹlẹ̀ kó tó competition mọ́ ẹ nídìí ni? Nígbà tó ń béèrè lọ́wọ́ ẹ tó ò dáhùn, tó ń bọ́ sórí social media, tí a bá rí gbogbo eléyìí tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá, ṣé àmọ́ ọjọ́ tí bọ̀dá tí Rótìmí Daniel tó ti jáde, tó ti ń bá ẹ sọ, "Where is your wife? Where is?" Tá a bá wá rí gbogbo ẹ̀, ok, wọn ò bá ẹ sọ anything látijọ́ yìí. Tí wọ́n bá jẹ́ èèyàn, ènìyàn Ọlọ́run tó pe rẹ̀ o, tó bá jẹ́ pé ẹ̀mí Ọlọ́run wà lára ẹ bí o ṣe pe rẹ̀ lẹ́mí Ọlọ́run àtijọ́ ìyá ní, ok, o wọn tẹ̀ béèrè lọ́wọ́ ẹ látìgbà tí ọ̀rọ̀ yìí ti jáde lórí social media. Tí wọ́n bá jẹ́ ènìyàn Ọlọ́run tòótọ́, kí ló dé tí o ò pe ìyá yẹn, kó o pe family ìyàwó ṣáwa àwa? There is a way you can kill the story. I told you that pé o ṣe pa àwọn ẹbí ìyàwó ẹ, kó dẹ̀ gbé ìyàwó ẹ, kó dẹ̀ ṣe video call àbí kó pe fóònù kí wọ́n lè bá àwọn ènìyàn ẹ̀ sọ̀rọ̀. Tó bá dẹ̀ ní pọ́nmọ́ wọn wà lálàáfíà, kò sí wàhálà. Ẹ̀yin èèyàn mi, ẹ̀ẹ́dẹ̀ bá mi ẹ ṣe bí gbogbo yín, ǹjẹ́ gbogbo yín ṣe bí gbogbo yín wà lórí social media, ṣé ẹ̀ gbọ́ ni? Oṣù mélòó ni Rótìmí ti ń sọ, "Where is your wife?" kí àwọn èèyàn míì kó tó jáde, kó tó dá sí ẹ? Oṣù mélòó ni Rótìmí dá? He tried. Ojoojúmọ́ ló ń pariwo, "Olúwa, where is your wife?" Oṣù mélòó ló ti ń sọ ọ́? Ẹ̀yin èèyàn yìí, ẹ dá sí i, ṣe bẹ́ẹ̀ ń gbọ́. Ó wá ní wọ́n pè é lẹ́jọ́. Ta ló yẹ kó pè lẹ́jọ́? Ó mà try tí wọ́n tẹ̀ lọ, tí wọ́n tẹ̀ tí take law into their hand. Odidi èèyàn mẹ́rin, odidi life mẹ́rin là ń sọ. Ṣé èèyàn kan lè bá ẹ dánrú ẹ̀ o? Ṣèbí ìbáwa ń sọ̀rọ̀ lásán ni ó ń dùn ẹ̀ ń sìn. Àwọn tí ò rí odidi ènìyàn ń kọ́. Àwa ń sọ̀rọ̀ ni o. Ọ̀rọ̀ tá à ń sọ, ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ń bí ẹnu. Wọ́n ìbá àwọn tó ní ọmọ, tó ń bí ọmọ, wọ́n ìbá ìyá 80 years tó fi inú ẹ̀rù oyún fún odidi oṣù 9, tó tọ́ ọmọ ẹ̀, tó graduate university, kó tó kó jẹ́ graduate, tí ò jẹ́ ó jèrè ẹ̀. Ẹ má bẹ̀rù Ọlọ́run. Ìwọ wá gbé fóònù wá bọ́ sórí microphone tó wá ń sọ pé wọ́n pè é lẹ́jọ́. Ta ló yẹ kó pè lẹ́jọ́? Ta ló ń halẹ̀ mọ́? They will get justice because gbogbo àgbáyé ló wà lẹ́yìn wọn. Bring it on. They will get justice because ìwọ ló mú ọmọbìnrin yẹn kúrò ní Nàìjíríà. Kò síbi tó fẹ́ gbé ẹjọ́ lọ, you are liable. Mi ò mọ̀ bóyá mi mọ àwọn tó wà àti ẹjọ́ àwọn tí ẹjọ́ ń bára yín sọ̀rọ̀, tí wọ́n tẹjọ́ kóra yín jọ tẹ́lẹ̀ ṣe ministry òfò tó lè bẹ́ ẹ sòótọ́ ọ̀rọ̀. Kí ló cost ẹ tó o bá fẹ́ ọmọ wọn mọ́? Ilẹ̀ Yorùbá ni wọ́n náà. Tó o bá fẹ́ ọmọ mọ́, ó wàá jẹ́ sọ pé ẹ ti kọra yín o. Yes na, mo mọ nǹkan tó jẹ́ kó sọ̀rọ̀. Èmi mo wọ́n ní ẹjọ́ kìdá ìgbọ́dọ̀ gbọ́ wọn ní sọ̀rọ̀. Mo sọ mú ìwà la ó di ẹ̀ la ó la big time. Báwo ni wọ́n ṣe ń ṣerú ìwà bẹ́ẹ̀ tí ò bá jẹ́ ó pè é lólè, ó ń gbọ́ ọmọ ẹran jọ́? Ṣebí wọn ló mọ́ ọmọ kúrò Nàìjíríà wá dá? Ṣé wọ́n bẹ̀ẹ́ kó mu lọ lóyìnbó ni? Wàá dẹ̀ dá ọmọ padà fún wọn. Ó ṣe try nígbà tí ṣe ló dàbí pé gbogbo wa lórí social space yìí, orí wa ò kúrà. Àmọ́ bó ṣe ń lọ, a rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ó mú ọmọ kúrò lákàtà àwọn òbí ẹ̀. Tó bá jẹ́ pé nígbà tí Rotimi ti kọ́kọ́ pè é jẹ́jẹ́ ló ti ṣe àtúnṣe, ló ti lọ bá àwọn ìyá Ìjẹ̀ṣà, ló ti correct ara ẹ, irú èmi yóò ní dá sí.
Àwọn kan ò ní dá sí i. Ṣé wọn náà máa kọ́ pè out ni? We call anybody out. Gbogbo ẹ̀yin wòlíì aláìgbọ́rọ̀, gbogbo ẹ̀yin sàkámàjẹ wòlíì, a máa máa pè yín out. So ó fi pé you are somebody, ó kọ́ ó dá ọmọkùnrin yẹn lóhùn kó tó degenerate to this level. Ṣo ṣàdédé dáhùn ni? Ó ṣàdédé dáhùn náà. Kí ni gbogbo pálapàla yìí? O tún wá sọ pé o tún bọ́ síta. Ṣé ẹ ti rí pé òun parọ́ báyìí? Wọ́n ní ta ni ó máa wí nígbà tó Olúwo wí? You said God said you should not talk. The same God náà ó ti tún sọ pé kó tún lọ court. Ẹni tó bá yé ló yé, ẹni tó bá mọ̀ ló mọ̀. Ọlọ́run yóò sọ̀rọ̀ lọ́nà Ọlọ́run ó sọ̀rọ̀ with Ọlọ́run sọ kátikàti. Ọlọ́run tó inconsistent God, Ọlọ́run tó rí òpè lẹ́yìn sìn, tó máa jí láàárọ̀, tó máa ní e, tó máa dìrọ̀lẹ́. Ọlọ́run ó ṣọba àkà. Wọ́n sọ ọmọ lọ́nà kọ́ ló ń sọ pé fún ẹ pé kó má jà. O ò ní answer nígbà yẹn ni, o ò ní answer ní ìgbà yẹn ni, o ò dẹ̀ mọ nǹkan tó fẹ́ sọ.
Sọ̀rọ̀ náà ò tẹ̀lé gbọ́dọ̀ parí yẹn.
You can't hear that? Ah, it is over.
Wàá fẹ́ kí ìkẹ́ láti Sọ̀rọ̀ tí mo ń tọ́ láti sọ fún Tó bá ìwọ kan láti ilẹ̀kùn etí rẹ.
You want to listen to more. That's what I'm trying to tell you that. Just close the door of your ears.
Olúwa ò lè sọ̀kalẹ̀ kó bá tí mi bá lọ.
If I do not go,
Kí lọ́ọ̀yà kó lọ bá mi bá wọn sọ̀rọ̀.
The lawyer speaks to them.
Wọ́n á ní o ṣe é ni.
They will say you do it.
So áńgẹ́lì ò dẹ̀ ní sọ̀kalẹ̀ láti lọ defend ìwé tí ará ayé kọ.
The angel will not come down to defend the written
Lágbà wo wọn làwùlàwù orí kìíní yẹn náà ń palẹ̀.
He still
Kò débi kankan lọ́dọ̀ mi.
Doesn't get any level.
And listen to me.
Gbọ́ mi o.
Àwọn tó ń sọ pé àwọn ló tì wọ́n lẹ́yìn.
Those that say they back them up,
Kí wọ́n lọ kọ̀wé fún wọn.
And they say they should write letter. I haven't seen them as bad person.
Inú ọkàn mi mo ti ń sọ eléyìí o.
In my heart, I'm saying because if I see them as bad person,
Torí tó wáyé pé mo rí wọn bí èèyàn mi ì ní tọ́jú màmá yẹn mọ́.
I won't take care of that woman I won't even I want a bad person with me.
Mi ì ní dá sí ẹbí wọn. Wọ́n á ṣe èèyàn búburú lọ́wọ́ Títí di àárọ̀ yìí, ilé mi ni màmá yẹn ti ń gbé.
Till this morning, But that woman
Olúalọ, torí o máa ń pa irọ́. Ẹjọ́ ẹ̀yin èèyàn mi àti ẹ̀yin ọmọ chọ́ọ̀chì Olúalọ, níbo ni ilé Olúalọ wà? Adó ni ilé ẹ̀ wà. Olúalọ, Ìfàkì ni màmá ń gbé. At least àwọn tó lọ interview màmá ní níbo ni bàbá méjọ ń gbé? Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo ẹ̀yin èèyàn, níbo ni ilé Olúalọ wà? Ṣé rí, níbo ni ó ní títí di àárọ̀ yìí? Prophet lẹ́pẹ́ra yín, ẹ̀dẹ̀ jókòó sórí ọ̀tà, ẹ̀dẹ̀ ń pa àwọn irọ́ ńláńlá ńlá yìí. Kí ló dé? Ah, ta ni ènìyàn Ọlọ́run o? Ah, Olúalọ, títí di àárọ̀ ilé ìyá ẹ̀ ń gbé. Ah, Ọlọ́run o, ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé lé Olúalọ, ẹ ti sọnù. Olúalọ, níbo ni ilé ẹ wà? Mọ́ ń béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Olúalọ, níbo ni ilé ẹ wà? Ilé Olúalọ, ṣé ẹjọ́ mi ò sọmọ Èkìtì, ṣé Ìfàkì ní ilé Olúalọ wà? Ẹ dá mi lóhùn, ẹ̀yin ọmọ orí ẹ̀yin Èkìtì tẹ́ wà ń bí, Adó Èkìtì, ẹ jèrè. Ẹjọ́, níbo ni ilé Olúalọ wà? Ẹ dá mi lóhùn o. Ẹ̀yin èèyàn, níbo ni ilé Olúalọ wà? Ìdó. Prophet Elijah Adesina, he build house for the mother. Ṣé ìyá tiẹ̀ ni àbí ìyá ìyàwó? Ó kọ́ ilé, ó kọ́ ilé tí ìyàwó ìyá yẹn ń gbé pẹ̀lú. Ẹ jẹ́ ká là á, wọ́n ní sọ̀rọ̀. Ẹ jẹ́ sẹ́yìn gbogbo irọ́ yẹn, kò sí àyè irọ́ mọ́ lórí cyberspace wa. Ó ti end. Gbogbo ẹni irọ́ tó bá mú jáde báyìí, a máa counter ẹ̀. Ilé Olúalọ, ilé ẹ̀ wà ní Ìdó Èkìtì àti Adó Èkìtì, ò nílé sí Fàkì. Màmá Ìjẹ̀ṣà, Ìfàkì ló ń gbé. For your information, ilé tí màmá yẹn ń gbé, ilé tí wọ́n sin ọkọ ẹ̀ sí ni. Ọkọ ìyá yẹn Ní mother in law, I mean, ilé tí o kò kọ́, ilé tẹ kò kọ́lé fún ìyá ìyàwó ẹ̀. Ẹ yé má parọ́. Ilé Olúwa lọ ni ó mú ìyá ìyàwó ẹ̀ kó máa gbígbà ilé tí ìyàwó àtọmọ ẹ̀ ń gbé. Kí ẹ̀la etí yín, prophet tó ń sọ̀rọ̀ yìí, màá dé educate ẹ because ó dà pé òun mọ nǹkan tó ń sọ, and I will tell you. Àsìkò irọ́ yẹn ó ti lọ. Gbogbo irọ́ tẹ bá pa, àá máa já.